Ọmọ yahoo tan ọmọbìnrin Amẹ́ríkà kan wá sí Nàìjíríà, ló bá gba gbogbo owó ọwọ́ ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kwara ti dóòlà ọmọ ilẹ̀ Amẹ́ríkà kan, Vonapolus Moss, kúrò lákàtà ọmọ yahoo yahoo Awoleye Joshua Olùwàtòfúnmi, ẹni ọdún 23, tó jẹ́ akẹ́kọ̀ọ́ iléèwé gbogbonìṣe tìpínlẹ̀ Kwara. Níṣẹ́ ló tan ọmọbìnrin náà wá sí Nàìjíríà, ó sì ń gbowó lọ́wọ́ rẹ̀. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara sọ pé àfúrásì ọmọ yahoo kan, Joshua, ló pàdé ọmọbìnrin ilẹ̀ Amẹ́ríkà yìí lórí ẹ̀rọ ayélujára TikTok, tó sì purọ́ fún un pé Howard Adams lórúkọ òun àti pé ọmọ ilẹ̀ Amẹ́ríkà lòun náà, tó sì ń gba owó lọ́wọ́ obìnrin ọ̀hún. Lẹ́yìn èyí ló tàn án wá sílùú Ìlọrin láti Maryville, Indiana, lamẹ́ríkà tó ń gbé. Ọ̀gá ọlọ́pàá ní ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2023 ni ọmọbìnrin yìí gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú Murtala Muhammed nílùú Èkó, kó tóó tún wọ bàálùú mìíràn lọ sílùú Ìlọrin lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé tí í ṣe ọjọ́ kẹwàá oṣù kínní ọdún yìí. Níbẹ̀ ló ti dé sí òtẹ́ẹ̀lì kan nílùú Ìlọrin. Látìgbà tọmọbìnrin yìí ti dé la gbọ́ pé afurasí ọ̀daràn náà ti ń gba owó lọ́wọ́ ọmọbìnrin yìí kí ọwọ́ tóó tẹ̀ ẹ́. Ìwádìí fi hàn pé ọmọ bíbí ìlú Ọ̀fà nípínlẹ̀ Kwara ní Awoleye, ṣùgbọ́n ìlú Ìlọrin ló ń gbé. Ọmọbìnrin ilẹ̀ Amẹ́ríkà náà, Vonapolus, sọ pé ṣe ni ọmọ yahoo yìí sọ òun di káàdì ATM tó ń pọwó, tó sì ti gba gbogbo owó ọwọ́ òun tán. Ó ní ohun tó ṣe pàtàkì sóun báyìí ni bóun yóò ṣe padà sAmẹ́ríkà. Ó ṣàlàyé pé ọmọ ilẹ̀ Áfíríkà lòun, ṣùgbọ́n ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n bóun sí. Ọmọbìnrin yìí ní ó wu òun láti padà sí Áfíríkà. Nínú àlàyé tiẹ̀, àfúrásì ọmọ yahoo yìí ní àwọn jọ ń fẹ́ra ni, àti pé lóòótọ́ lòun gbowó lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n látinú ọmọbìnrin yìí ló ti wá láti máa fóun lówó, kì í ṣe pé òun fipá mú un. Iléeṣẹ́ ọlọ́pàá làwọn ti kàn sáwọn aláṣẹ tọ́rọ̀ kàn kí wọ́n lè dá ọmọbìnrin yìí padà sórílẹ̀‐èdè Amẹ́ríkà tó ti wá. Ìwádìí sì ṣì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.